Ọ̀gá àgbà Àjọ Ààbò Ara Ẹni Làbò ẹ̀ka ìpínlẹ̀ Ògùn, Kọ́láwọlé Táíwò ṣe àfihàn afurasí kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ilésanmí Johnson tí ọwọ́ bá ní Owódé Ẹ̀gbá ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́dé fún ẹ̀sùn wípé ó ṣe ọmọ níṣekúṣe pẹ̀lú ẹ̀sùn ìgbà ìbálé ìṣìnrìnpìnkín kan. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ikọ̀ tó gbógun ti fífi ọmọ ṣòwò ẹrú tún ń wá Aminat Ilésanmí tí ó jẹ́ aránṣọ tí ó sì jẹ́ ìyàwó fún afurasí Ilésanmí Johnson fún ẹ̀sùn ìfọmọṣòwò ẹrú àwọn ọmọ ìyá méjì obìnrin kan lọ sí ìlú Libya. Àwọn afurasí mìíràn tún ni Ahmad Abubakar tí ó jí irin tí ìjọba fi dá ọ̀nà ní agbègbè Ìbàrà nílùú Abẹ́òkúta. Afurasí náà ba ọkàn jẹ́ lórí ìwà tí ó hù, ó sì ti ń tọrọ àforíjì. Ọ̀gá àgbà Àjọ Ààbò Ara Ẹni Làbò Ìlú tẹpẹlẹ mọ́ wípé àwọn yóò máa ṣe àbójútó ohun ìní ìjọba dáradára.